Alaikum wa rahmatullahi wa barakatuh. Náà ẹ̀yin alára wa lánàá, brọ́dà wa Àmọ̀tẹ́kùn Oòduà gbogbo ìrèkílẹ̀, wọ́n ṣe live, wọ́n dẹ̀ sọ̀rọ̀ kan bẹ́ẹ̀ pé ìmọ̀ràn wo lẹ ní fún Senator Hamzat Ayọ̀ Adéṣeun lórí ẹni tí ó ń fi ẹ̀sùn kàn wọ́n tó sì fẹ́ máa ṣe à ń ṣe ìbanilórúkọ jẹ́ wọn senator, pẹ̀lú bí àwọn èèyàn kan bí wọ́n ṣe ní wọ́n ń bẹ̀bẹ̀ bá ẹni náà bẹ̀bẹ̀. Èmi wá ń sọ yí pé ẹ̀bẹ̀ ò ṣiṣẹ́, torí pé ẹni yìí máa ń sọ ní gbogbo ìgbà yìí pé gbogbo nǹkan tó wọn bá sọ òun lẹ́rìí ẹ̀, ó sì dùn ún lójú tádà. Èmi ò bá rọ senator yìí pé gẹ́gẹ́ bá a ti ṣe mẹ́ni yìí, kì í ṣe èkíní, kejì, kẹta rẹ̀ ní ẹ̀bẹ̀ náà ni wọ́n sì máa bẹ̀. So ẹ jẹ́ kí ó proof ẹ̀, kó má dàbí pé á jáde yóò tún máa ṣiṣẹ́ bí ṣe máa ṣe, ṣùgbọ́n ẹ jẹ́ kó proof ẹ̀. Tó bá yẹ pé senator jẹ́ èèyàn tí tó bá yẹ pé gbogbo nǹkan tí ń sọ bí ṣe máa sọ pé òun kì í parọ́, ẹ jẹ́ kó proof ẹ̀ ní ọ̀rọ̀ àwọn tó ti yẹ kó proof ẹ̀. Tó bá ti proof ẹ̀, tó bá yẹ pé n tó sọ lóòótọ́ ló bá rí bẹ́ẹ̀, senator, àmàrà tèmi ni, tó bá yẹ pé n tó sọ lóòótọ́ ló bá rí bẹ́ẹ̀, that means pé ó fúnjọba gan-an níṣẹ́ ṣe nìyẹn. Tó bá yẹ pé n tó sọ rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó bá yẹ pé a bá ń plead fún, à ń bá bẹ̀bẹ̀, a jẹ́ kó mọ n tó ṣe láì dá, ẹ jẹ́ kó face consequences n tó ṣe. Gẹ́gẹ́ báwọn èèbóyè lẹ́yìnbó ni wọ́n ní, "He who alleges must prove." Ìwọ ló fẹ̀sùn kàn, ìwọ ló sọ̀rọ̀ yìí, ìwọ àti èèyàn lẹ́jọ́ ń discuss ọ̀rọ̀ yìí, ìwọ ló gbé wá sí public, ìwọ ló jẹ́ kí public domain, kí kálukú wà aware of this situation. So nǹkan tó dẹ́ ń kéré, ọ̀rọ̀ tó ń sọ kìí ṣe ọ̀rọ̀ kékeré. You have to dance to the music. So ẹni tó bá ń bá bẹ̀bẹ̀, àwọn ò sọ pé kẹ́ ẹ má bàa bẹ̀bẹ̀ bọ́, ẹ jẹ́ kí ó mọ consequences nǹkan tó ṣe. Ṣé ẹ ṣẹ̀ṣẹ̀ ń bá bẹ̀bẹ̀ ni? Ṣé yìí lákọ̀ọ́kọ́ ni? Ṣé yìí eléyìí lẹ́ẹ̀kejì? Ṣé yìí lẹ́ẹ̀kẹta ni? After all, tó bá ti jáde níbi èyí nísìnyí tẹ́ ń bá bẹ̀bẹ̀, the next thing, within a week now, ó tún máa bẹ̀rẹ̀ síta, á tún máa bẹ̀rẹ̀ sí ní sọ nípa wọn. The highest thing tó lè sọ, ó lè má dárúkọ wọn, but mo fún yín lóṣù kan, tó bá tún ti jáde, á bẹ̀rẹ̀ sí tún ní dákọ wọn. Why tẹ́yìn ò ti caution rẹ̀ láti jọ́ ìpẹ̀lú nǹkan tó ń sọ? Ẹ jẹ́ kó face penalty law. Ẹ jọ, ẹnìkankan kó má bàa plead, kó má bàa plead. Ẹ jẹ́ kó dance to the music. Ṣé ẹ̀bẹ̀ tẹ́ ń bá bẹ̀bẹ̀ ní sí ni pé kò mọ nǹkan tó ń ṣe, àbí kẹ́ má bínú, àbí báwo? Torí ẹ̀bẹ̀ yẹn kò yé mi, in what aspect lẹ́ ń bẹ̀bẹ̀ lé lórí? Mo dẹ̀ máa ń sọ kíní kẹ́, gbogbo àwọn tí wọ́n máa ń bẹ̀bẹ̀ tí situation báyìí bá ti wáyé, the only thing tí wọ́n lè ṣe ní pé láti máa bẹ̀bẹ̀ káwọn èèyàn, àwọn tí wọ́n mú nǹkan lọ́wọ́, kí wọ́n ju nǹkan wọn lẹ̀. Ṣé ẹ̀yin ti ju nǹkan lẹ̀ rí? Ẹ̀yin ò ju nǹkan lẹ̀ rí o, bọ̀ ẹ̀yin máa appeal sáwọn èèyàn kan ju nǹkan lẹ̀. Ẹ̀yin náà ẹ lọ bá sọ̀rọ̀, torí tó bá jáde, tó bá ń gùnfẹ̀ wèrè, á sọ pé òun ò rán yín sẹ́. So ẹ jẹ́ kó face consequences nǹkan tó ṣe. Àmọ́ ká ẹ má bàa bẹ̀bẹ̀ yẹn pé kíní kan kò lọ́dọ̀ tèmi, kò bá bàbàrà. So ẹni tó ń fẹ̀sùn kan yìí, this is Senator of Federal Republic of Nigeria. Ẹni tó rúkọ wọn ò bàjẹ́ ni. Wọ́n lórúkọ wọn ní United States, kò bàjẹ́. Wọ́n gbé dé Nàìjíríà, wọ́n fi ṣèjọba, wọ́n fi ṣàdarí, kò bàjẹ́. Ìwọ ọ̀kan wá jókòó sínú kọ̀rọ̀ yàrá rẹ ní comfort zone rẹ, òun dẹ̀ ń tarnish image wọn, òun dẹ̀ ń sọ̀wọ́ àbàjẹ́ wọn láì ṣe pé wọ́n ṣe. Ìwọ wá ń sọ yí pé gbogbo nǹkan tó máa ń sọ èyí sẹni tí máa parọ́. Ẹ jẹ́ kó lọ proof ọ̀rọ̀ tó sọ, tó bá jẹ́ pé rọ́ ni àbí kò parọ́. Simple as ABCD. Let him prove what he said. Gbogbo nǹkan tó ti máa ń sọ, á lóun ò parọ́ rí, ìmọ́lẹ̀ lòun sọ, ìmọ́lẹ̀ rẹ, proof. Ẹ má bàa bẹ̀bẹ̀ tuntun míì, kò sọ̀rọ̀ ẹ̀bẹ̀ lè yí. Ẹni tí kì í parọ́, ẹ jẹ́ kó lọ proof pé òun kì í parọ́. Ẹ má ra nǹkẹ́kẹ́ bọ̀ lẹ́nu, ẹ má torí pé ẹ jẹ́ kó proof ẹ̀. That's it, simple. Salamu alaykum.